Dẹ̀dẹ̀ ọkọ, ọkọ rẹ̀ rán mi sí ọ. Ó ní bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fọ́dúró sí rẹ̀. Ó ń dúpẹ́ òrè ìfẹ́. Ìfẹ́ Olúwa, aya Ọlákúnlé. Ọkọ rẹ̀ rè ìfẹ́.
Ó pọ̀ pọ̀ pọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀. Ah,
Ọmọ yìí sáyé òun. Ọlọ́run fàdùn sáyé òun. Ó ní wọ́n ní tìǹtìǹtì tí níwọ̀n rẹ̀. Ó ní wọ́n jẹ́ṣà ọmọ lọ́rùn òun. Ó ní my sure guard and guide from destiny thief and distraction. Bí n bá sọ yìí wọn lédè Yorùbá, ìtumọ̀ rẹ̀ ò ní jáde dáadáa. Ó ní she has been an inspiration and amazing push. Èjìká mi ní rẹ̀ gan.
Stand up.
Ọlọ́run kú tọ́jú òun àtàwọn ọmọ lórúkọ Jésù ìwọ̀nyí. Ọ̀rọ̀ yóò yé sí ẹ̀yìn ẹ̀ ó bá ra ìkàlẹ̀ Adéọlá, ìwọ lọmọ ẹ̀ṣẹ̀ ṣọ́ǹbàlà má dèrè. Ọmọ ìṣẹ̀ṣọ́ ń bá là máa dòtò ń pòrò. Ọmọ ìṣẹ̀ṣọ́ ń bá là máa fi gòdògbò ẹrú ṣáájú. Aya wọn ní Ìjẹ̀ṣà òṣèré, aya ìjà òṣèré, níjẹ̀ṣà òṣèré. Ọmọ nílé àwọn ẹlẹ́ni ẹgbẹ́. Ọmọ rírì rẹ̀ gidi, ọmọ rírì rẹ̀ gidi gan. Ẹ ó tún máa pẹ́ múra yín. Ẹ ó ní sọ̀rọ̀ gbọ́dọ̀ 23 years of friendship. Years of peaceful Elédùmarè mo bá yín gbà. Congratulations. Ìfẹ́ Olúwa Adéọlá, aya rẹ̀ ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, ọ̀rẹ́ dúpẹ́ o.
Thank you.
Wedding anniversary.
Thank you very much.
Mr.
I appreciate.
Ọlákúnlé Ọlọ́wẹ̀, wọ́n ní inú gan o pé ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you so much for being a sincere partner, a true partner. Ọlọ́run á túbọ̀ wá léjì. Iṣu ọmọ á jiná fún yín jẹ lórúkọ Jésù.
Amen.
Ẹ máa pẹ́ fúnra yín o. Ẹ ní fásitì bàbá ṣe Olódùmarè.
Àmín Jésù. Àmín.
Congratulations, ma.
Àmín. Thank you. Ó ṣe àyọjú síbẹ̀.
How are you?
Ó ṣe àyọjú. Ṣé fine náà? Ṣé bóyá ti yọjú, wọ́n ti rójú ẹ̀. Ẹ̀ẹ́. Wọ́n ti rójú ẹ̀ tó sọ tẹnu ẹ̀.
Thank you.
Thank you.
Thank you. Thanks.
Yes, sir.
Thank you.
Yes, ma.
Ẹ ṣé gan-an.
Welcome. Yeah.
Wá, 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 wá.
Safe people.
Baby náà sọ pé thank you. Ẹ ṣé gan-an. I appreciate. Thank you so much. Yeah. You made our day. Thank you.
Yes, ma'am. Yes, ma'am.
Ẹ ṣé gan. You are looking good.
Yes, ma. Safe trip, ma. Ẹ máa
All right, ma. All right. Yes. Tiẹ̀ pọ̀, tiẹ̀ pọ̀. All right.
All right, ma.
Yeah, bye.
Bye.
Later, ma.
Bye.